Ìkọ́ni tàbí doctrine, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò gbọ́dọ̀ dúró lórí ìran, nítorí pé ìran èèyàn ò gbọ́dọ̀ fi ìran ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì lèèyàn gbọ́dọ̀ lò láti ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín o, a yìn yín lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa, a dúpẹ́ nítorí àlàáfíà tí ẹ fi gbà wá. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó gbilẹ̀ lọ́kàn wa. Ẹ jẹ́ kí ó yí ayé wa padà. Ẹ jẹ́ kó fún wa ní okun àti agbára láti lè rìn déédéé nínú ìfẹ́ yín. Olúwa, ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ ṣí wa létí ẹ̀mí pẹ̀lú, ká lè mọ nǹkan tó wà lọ́kàn àyà yín gangan. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni àlàyé ìwé Galatia ní ẹsẹẹsẹ. Ẹ jẹ́ á lọ sínú ìwé Galatia yẹn. Ìwé Galatia orí kìíní, òun ni a sì ń ṣàlàyé. À ń sọ nípa, láti ìjẹta la ti ń sọ nípa ìyìn rere àti ìyìn rere mìíràn. Èyí nítorí pé ìyìn rere wà, ìyìn rere mìíràn náà sì wà. A ti sọ fún wa pé ohunkóhun tó bá ti yàtọ̀ sí oore ọ̀fẹ́ Kristi, tó yàtọ̀ sí ọ̀rọ̀ nípa ìyìn rere tòótọ́ tí Kristi ní ká máa wàásù yẹn ni nípa ikú àtàjíǹde rẹ̀, ó jẹ́ ìyìn rere mìíràn. Ohunkóhun tí ó bá ti ń gbà wá níyànjú láti fi iṣẹ́ ọwọ́ wa kún oore ọ̀fẹ́ Kristi, ìyìn rere mìíràn ni, kò ń ṣe ìyìn rere Kristi. Nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìjọ Galatia, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tá bá ti wọnú ìwé Galatia yẹn lọ sí dáadáa, a ó rí i pé nǹkan tí ó fà á tí Paul fi ń kọ àwọn nǹkan tí ó kọ sí wọn nìyẹn. Ẹ jẹ́ ká wo ìwé Galatia yẹn. Ìwé Galatia sọ pé orí kìíní àbí orí kìíní, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ ìkẹsàn-án, màá kà láti ẹsẹ̀ ìkẹsàn-án títí dé ẹsẹ̀ ìkọkànlá. A sọ pé bí àwa ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù ìhìnrere mìíràn fún yín ju èyí tí ẹ̀yin ti gbà lọ, jẹ́ kí ó di ẹni ìfibú. Ǹjẹ́ nísinsìnyí ènìyàn ni èmi ń yí lọ́kàn padà tàbí Ọlọ́run, tàbí ènìyàn ni èmi ń fẹ́ láti wù? Nítorí pé bí èmi bá ń sì ń wu ènìyàn, èmi kì yóò lè ṣe ìránṣẹ́ Kristi. Ṣùgbọ́n ará, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìhìnrere tí mò ń wàásù kì í ṣe nípa ti ènìyàn. A rí i pé níbẹ̀ yẹn Paul sọ̀rọ̀ kan, ó ní pé ìhìnrere tó ń wàásù, ó ní kì í ṣe nípa ti ènìyàn. Àwọn gbólóhùn kan wà tó jẹ́ wípé tá bá kà wọ́n nínú àwọn ẹ̀písítélì, kò ń ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ní ẹ̀tọ́ láti sọ irú gbólóhùn bẹ́ẹ̀. Màá sọ díẹ̀. Ìdí ẹ̀ ni wípé ṣé nígbà tí Jésù Kristi ń lọ, àwọn kan wà tí wọ́n rí nípa ti ara. Nígbà tí Jésù Kristi jíǹde, àwọn kan wà tó yẹ pé wọ́n ń rí Jésù nípa ti ara. Àwọn kan wà tí Jésù Kristi yàn gẹ́gẹ́ bí àpòstélì. Mo ti sọ nípa eléyìí lọ́pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́kọ́ ṣe sí ṣáájú nínú abẹ́ àlàyé ìwé Galatia yìí. A sọ nípa oríṣiríṣi àwọn àpòstélì àti ipò àti àṣẹ tí onírúurú àpòstélì kọ̀ọ̀kan jẹ́. A sọ nípa Pọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí àpòstélì, nítorí pé àwọn ẹ̀kọ́ Pọ́ọ̀lù àti àwọn ẹ̀kọ́ àwọn àpòstélì yòókù, wọ́n jẹ́ àwọn ẹ̀kọ́ tó jẹ́ wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì dúró lé lórí lónìí títí di ayé òde òní. Nítorí náà, àwọn ìránṣẹ́ Ọlọ́run ayé òde òní, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run láyé òde òní, àtèmi náà àti gbogbo ẹni tó bá jẹ́ bóyá olùkọ́ni ni o, bóyá oníwàásù ni wọ́n o, bóyá olùṣọ́ àgùntàn ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti ṣe ìgbékalẹ̀ àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé yóò jẹ́ gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tó jẹ́ pé orí ẹ̀ ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó dúró lórí rárá àti rárá. Nínú ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ Bíbélì tí nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní theology, nǹkan tí wọ́n máa ń pè ní, wọ́n á pè ní closed canon. Ìyẹn ni wípé wọ́n á ní pé the canon of the scriptures is closed. Ìyẹn ni wípé a lè fi kún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ mọ́. Ó ti pé. Ìyẹn ni wípé gbogbo nǹkan tí a lè rí kà nínú Bíbélì, Òun ni ìgbàgbọ́ wa gbọ́dọ̀ dúró lé lórí. Nítorí náà ojúṣe wa òun ni láti wá ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ nínú nǹkan tá à ń kà. Kò ń ṣe ká fi tiwa kún tàbí ká ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ tàbí ká máa kọ́ ẹ̀kọ́ Ọlọ́run ní ọ̀nà tó yẹ pé a sọ pé nǹkan táwa ń kọ́ yẹn, ìyẹn ò sínú Bíbélì, ìyẹn ò sínú Bíbélì, ṣùgbọ́n nǹkan tó fọgbọ́n yọ ni rárá, nǹkan tó fọgbọ́n yọ ni tí ẹ tó yẹ kẹ́ ẹ̀ mọ̀ ni rárá àti rárá. Iṣẹ́ olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run òun ni láti ṣàlàyé nǹkan tá a ti kọ sílẹ̀. Nítorí náà mo máa ń sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá ń ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, bóyá nínú ìjọ ni o, tàbí tó yẹ pé ó níṣẹ́ tó yẹ pé a pè é sí láti ṣe iṣẹ́ olùkọ́ni, àìṣeṣẹ́ olùkọ́ni pẹ̀lú wípé báyìí lẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé mo gbà ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run, báyìí ni Olúwa wí, àwọn àìfi yẹn ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ipa táwọn yẹn ń kó nínú iṣẹ́ ìránṣẹ́ o. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa ìkọ́ni, ìkọ́ni gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú nǹkan tá a ti kọ sílẹ̀. Nǹkan tá a ti kọ sílẹ̀ la gbọ́dọ̀ ṣàlàyé nínú ìkọ́ni. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé gbogbo èèyàn tá à ń wàásù fún, tá à ń ṣe ìkọ́ni fún, tá à ń kọ́ ní ẹ̀kọ́ Ọlọ́run, àwọn náà wọn ni ó ní àǹfààní láti ka nǹkan tá a kọ sílẹ̀. Nítorí náà wọ́n ó ní àǹfààní láti gbèrò lórí nǹkan tá a sọ wípé bóyá òótọ́ nìkan yìí o, bóyá kò ń ṣe òótọ́ nìkan yìí o. Nítorí náà kí ni ó mú mi wọ gbogbo yẹn? Òní wípé nǹkan tí Pọ́ọ̀lù sọ nígbà tó sọ wípé òun ò gba ẹ̀kọ́ yẹn lọ́dọ̀ ẹnikẹ́ni. Nítorí náà àwa ò lè sọ bẹ́ẹ̀. Kò tí sí ìránṣẹ́ Ọlọ́run lónìí tó lè sọ bẹ́ẹ̀ wípé nǹkan tí mò ń kọ́ yìí o, kò sí ìránṣẹ́ Ọlọ́run kankan lágbàáyé tó ń kọ́ rárá, rárá àti rárá. Kò sí nǹkan tí mò ń kọ́ tó jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ò kí ń kọ́. Nítorí náà ìránṣẹ́ Ọlọ́run kí ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ka Bíbélì, nǹkan tá à ń kọ́ yìí náà ni ó máa kọ́, àfi tí ò bá fẹ́ kọ́ láti inú ọ̀rọ̀ Ọlọ́run ló kù. Nítorí náà kò sí nǹkan kan tó jẹ́ pé nǹkan kọ̀kọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ lọ fàyọ tá a sọ wípé ẹ̀mí Ọlọ́run sọ báyìí fún mi, rárá àti rárá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, a nílò láti sọ fún un wípé àwọn ìjọ báyìí ò gbọ́dọ̀ lọ, ìjọ báyìí ò gbọ́dọ̀ lọ. Yóò mọ irú ìjọ tí ò gbọ́dọ̀ tẹsẹ̀ bọ̀, nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n ó máa kọ́ níbẹ̀ tó jẹ́ wípé tí ó yẹ pé kò ní bá ọ̀rọ̀ Ọlọ́run mu, tí ò ní bá Ọlọ́run mu. Ẹ̀kọ́ sì ṣe pàtàkì. Yẹn kí mo sọ fún wa nínú ìjẹta wípé ẹ̀kọ́ ni ló nípa lórí èrò wa, ló sì nípa lórí ìhùwàsí wa. Ìdí ẹ̀ tí ẹ̀kọ́ fi ṣe pàtàkì nìyẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Màá kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ó sọ wípé nípa ìfihàn ni òun fi gba àyìnrere náà. Mo ṣàlàyé yẹn fún àyẹn ní ìwé Gálátíà orí 1 ẹsẹ̀ 11 àti 12. Gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n gba ìlànà látọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú ìṣípayá, tí wọ́n jẹ́ àpòstélì, kò ń ṣe Pọ́ọ̀lù nìkan, Pétérù, gbogbo àwọn àpòstélì yòókù, gbogbo náà ni wọ́n gba ìlànà látọ̀dọ̀ Ọlọ́run. Àti wípé àwọn ìwé tá a ti kọ ṣáájú tàwọn gan-an náà, báwọn ìwé yẹn ṣe wá nìyẹn, nípa ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run ni. Nítorí náà nǹkan tá à ń kà nínú Bíbélì, ó jẹ́ nǹkan tí ó jẹ́ ọ̀rọ̀ kíni, ó jẹ́ ọ̀rọ̀ ìṣípayá, ó jẹ́ nǹkan tá a ti kọ sílẹ̀ nípa ìṣípayá. Ẹ jẹ́ á ka ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 21. Ó ní nítorí àsọtẹ́lẹ̀ kan kò tí pa ìfẹ́ ènìyàn wá rí, ṣùgbọ́n àwọn ènìyàn ń sọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bí a ti ń darí wọn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá. Ó sọ wípé kò sí àsọtẹ́lẹ̀ kan. Àsọtẹ́lẹ̀ tó ń sọ yẹn, àwọn nǹkan tá a ti kọ sílẹ̀ náà ni. Ìyẹn ni àwọn nǹkan tá a ti kọ sílẹ̀ ṣáájú kan tó kọ ìwé ìrú àwọn ìwé tá à ń kà yìí, ìyẹn ni ẹ̀písítélì Pétérù. Ó ní pé gbogbo nǹkan tá a ti kọ sílẹ̀, tá a ti sọ tẹ́lẹ̀ ṣáájú nípa kíni o, nípa Ẹ̀mí Mímọ́, látọwọ́ Ẹ̀mí Mímọ́, ìyẹn ni pé nípa ìṣípayá Ẹ̀mí Mímọ́ ni a fi kọ àwọn nǹkan yẹn. Nítorí náà lónìí, lóde òní, Ẹ̀mí Mímọ́ ó ràn wá lọ́wọ́ láti ní òye nǹkan tí wọ́n ti kọ sílẹ̀ ni. Kò ń ṣe wípé yóò wá fún wa ní ẹ̀kọ́ mìíràn tó jẹ́ wípé a ní lè rí nínú àwọn nǹkan tí wọ́n kọ sílẹ̀ rárá àti rárá. Ìyẹn yàtọ̀ sí ìtọ́nisọ́nà. Ẹ̀mí Mímọ́ lè tọ́ wa sọ́nà lórí oríṣiríṣi àwọn nǹkan nínú ayé wa o. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa ìkọ́ni, torí pé ìkọ́ni mò ń sọ yìí, tá a bá ń sọ nípa ìkọ́ni, ìkọ́ni ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí a ti kọ sílẹ̀. A sọ wípé kí ni à ń lò fún ìkọ́ni? Tá a bá sọ pé ìkọ́ni, kí là ń lò fún ìkọ́ni? Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà ìkọ́ni tàbí doctrine, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò gbọ́dọ̀ dúró lórí ìran wípé mo mà rí áńgẹ́lì kan nì, látàrí áńgẹ́lì tí mo rí yẹn, àbá áńgẹ́lì ṣe rí leléyìí o, bó tẹ̀ yẹ ká ṣe máa ṣe leléyìí sí àwọn áńgẹ́lì tá a bá rí wọn, rárá rárá. Nítorí pé ìran, èèyàn ò gbọ́dọ̀ fi ìran ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Bíbélì lèèyàn gbọ́dọ̀ lò láti ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A ó rí wípé tá bá wo ẹ̀kọ́ tí mo ṣe ní àná tá à ń sọ nípa ìhìnrere tí Pọ́ọ̀lù wàásù fún àwọn ará Kọ́ríńtì, nǹkan kan tó sọ ń bẹ̀ ó ní wípé nígbà tó ń sọ fún wọn nípa ìhìnrere tó ń wàásù, gbólóhùn kan wà níbẹ̀ tó ń lò ní gbogbo ìgbà. Ó ní pé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Gbólóhùn táwa náà gbọ́dọ̀ máa lò nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Bóyá à ń ṣe ìkọ́ni nínú ìjọ ni o, à ń ṣe ìkọ́ni fún àwọn mìíràn ni o, ohunkóhun tí ọ̀nà kan náà tí Ọlọ́run bá ti ń lò wá láti kọ́ àwọn mìíràn ní ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tá a gbọ́dọ̀ máa ṣe ni pé ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ìwé mímọ́ sọ. Kò ń ṣe wípé báyà ká tiẹ̀ lu ká tiẹ̀ kọ́kọ́ ro èrò tiwa, ká máa wá ẹsẹ̀ Bíbélì tó gbé èrò wa yẹn ní lẹ́yìn láti lè fi sọ pé àti Bíbélì náà gbé lẹ́yìn. Rárá, nǹkan tó ẹ̀kọ́ nǹkan tá a kọ́ ó gbọ́dọ̀ jẹ́ pé àtinú ọ̀rọ̀ Ọlọ́run gangan ló ti dìde, kò ń ṣe láti inú èrò wa ló ti dìde la wá ń wá ẹsẹ̀ Bíbélì tá a fi sáré rún mọ́ wípé Bíbélì náà sọ bẹ́ẹ̀. Rárá, rárá àti rárá. Nítorí náà, ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀ òun ni gbòǹgbò, òun ni nǹkan tí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tòótọ́, nǹkan tó dúró lé lórí nìyẹn. A ó rí i pé nígbà tí mo sọ pé ọ̀rọ̀ Ọlọ́run, mo sọ pé kí ni o? Mo sọ wípé tá a ti kọ sílẹ̀, nítorí pé irú ọ̀rọ̀ Ọlọ́run méjì ló wà. Ọ̀rọ̀ Ọlọ́run wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run nípa ìṣípayá, ìyẹn ni bí ìran, bí nǹkan tí ẹ̀mí máa sọ fún wa àti bẹ́ẹ̀ bí àsọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀, the written word, ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀ òun ni Bíbélì. Orí ẹ̀sìn ni ẹ̀kọ́ ló gbọ́dọ̀ dúró lé lórí. A sọ lọ́pọ̀lọpọ̀ nípa yẹn. Ẹ jẹ́ á ka ìwé Tìmótì kejì, Tìmótì kejì orí 3, ká kà láti ẹsẹ̀ 15 sí 16. Ó ní pé àti pé láti ìgbà ọmọdé ni ìwọ ti mọ ìwé mímọ́ tí ó lè sọ ọ́ di ọlọ́gbọ́n sí ìgbàlà nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù. Gbogbo ìwé mímọ́ ni ó tí ó ní ìmísí Ọlọ́run ni ó ní èrè fún kíni o? Fún ẹ̀kọ́. Ìwé mímọ́ òun ni a fi ń ṣe kíni o? La fi ń ṣe ẹ̀kọ́. Ó ní ìwé mímọ́ ní èrè fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Nítorí náà, kí la fi ń ṣèkọ́ni nínú ọ̀rọ̀ Ọlọ́run? Bíbélì. Bíbélì, nǹkan tí Bíbélì bá ti sọ ni nǹkan tí Bíbélì. Mo ti lọ sínú àwọn ìjọ kan tó jẹ́ pé àwọn olùṣọ́-àgùntàn wọn, torí pé wọ́n kàwé gidi gan, wọ́n ó mú àwọn ìwé, àwọn gbólóhùn láti inú àwọn ìwé yẹn, wọ́n sọ pé ẹni báyìí báyìí sọ báyìí, ẹni báyìí báyìí sọ báyìí, ẹni báyìí báyìí sọ báyìí, tó sì jẹ́ wípé tẹ́ bá wò dáadáa, ó dàbí àkẹ́ máa ń sọ nípa ọgbọ́n ènìyàn ni, ọgbọ́n ènìyàn lásán ni. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń pè ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́, ó gbọ́dọ̀ jẹ́ láti inú nǹkan tí Bíbélì wọ̀. Ǹjẹ́ tẹ̀ mọ̀ wípé ó kúkú sàn kéèyàn wá sínú ìjọ Ọlọ́run, ká ka Bíbélì síra wa létí, ká sì máa lọlé, ju ká mú ọgbọ́n ènìyàn wá, nítorí pé nǹkan tá a rò pé bóyá yóò wúlò fáwọn èèyàn ni. Nítorí pé tá a bá péjọpọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, kí la péjọpọ̀ láti ṣe? Láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sì yẹn lélẹ́yìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kọ sílẹ̀. Nítorí náà, ara nǹkan tí mo ti bá wa sọ lónìí ó ní wípé kò ń ṣe gbogbo èèyàn, kò ń ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀ bí tàwọn àpòstélì wípé àmì ò gbà látọ̀dọ̀ ènìyàn o. Ẹni tó ń sọ pé òun ò gbà látọ̀dọ̀ ènìyàn gan-an, kò ń ṣe wípé nǹkan tó ń gan ń sọ wípé ó tako nǹkan táwọn yòókù ń sọ. Rárá o, kò tako nǹkan tí àwọn àpòstélì yòókù ń sọ. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ. Ẹ já lọ sí ìwé Ìṣe àwọn Àpòstélì, Ìṣe àwọn Àpòstélì orí 2. Ẹ já wo nǹkan tí Pétérù wàásù. Ìṣe àwọn Àpòstélì orí 2, àmọ́ kà láti ẹsẹ̀ 22, yẹn ní ẹsẹ̀ 22, ìyẹn ní lọ́jọ́ Pentikọ́sì, ìwàásù ẹ̀ lọ́jọ́ Pentikọ́sì. Ó ní pé ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí tí Jésù ti Násárẹ́tì, ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípasẹ̀ iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti ti àmì tí Ọlọ́run ti fi ọwọ́ rẹ̀ sí láàrin yín, bí ẹ̀yin fúnra yín ti mọ̀ pẹ̀lú, ẹni tí a ti fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run. Ó ní ẹ̀yin mú tí ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébùú tí ẹ sì pa, ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú, nítorí kò ṣeé ṣe fún un láti dì í mú. Nítorí Dáfídì ti wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo níwájú mi, nítorí ó ń bẹ ní ọwọ́ ọ̀tún mi, kí a má bàa sí mi ní ipò. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lúpẹ̀lú, ara mi kì yóò sì sinmi ní ìrètí. Nítorí tí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ìwọ mú mi mọ ọ̀nà ìyè, ìwọ ó mú mi kún fún ayọ̀ ní iwájú rẹ. A ó rí i pé gbogbo nǹkan, mi ò fẹ́ kà ju bẹ̀rẹ̀ lọ nítorí pé ó sì gùn Ó sì gùn sísàlẹ̀ nítorí, ṣùgbọ́n ààyè ò gbà mí láti ka gbogbo ẹ̀. Nǹkan tí Pétérù ń sọ ńbẹ̀ yẹn, òun náà ni pé Pétérù ń wàásù fún àwọn èèyàn nípa àjíǹde Kristi. Ó ń sọ nípa ikú rẹ̀ nígbà tó sọ, ẹ ó rí i pé tá a bá wo ẹsẹ̀ 24, ó ní ẹsẹ̀ 23, ó ní pé ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, ó ní ẹ̀yin mú tí ẹ ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn má àgbélébùú tí ẹ sì pa. Ó ń sọ nípa ikú Jésù Kristi. Ó tún wá sọ nípa àjíǹde rẹ̀. Tó bá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó tú ìrora ikú, nítorí pé kò ṣeé ṣe fún un láti dì í mú. Nítorí náà ó wàásù nípa kíni o? Nípa ikú Jésù àti nípa àjíǹde Jésù Kristi. Nǹkan tí Pétérù tó wàásù nìyẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tí Pọ́ọ̀lù wàásù nígbà tí Pọ́ọ̀lù bẹ̀rẹ̀ sí wàásù ní tiẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tó wàásù ní Áńtíókù ní inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì kan náà yẹn ni, ní orí 13, tá bá ka ẹsẹ̀ 26 yẹn ní ẹsẹ̀ 26. Ó ní, ará, ẹ̀yin ọmọ ìran Ábúráhámù àti ẹ̀yin tí ó bẹ̀rù Ọlọ́run, àwa ni a rán ọ̀rọ̀ ìgbàlà yìí sí, nítorí àwọn tí ń gbé Jerusalem àti àwọn olórí wọn, nítorí wọn kò mọ̀, àti ọ̀rọ̀ àwọn wòlíì tí à ń kà ní ọjọọjọ́ ìsinmi kò yé wọn. Wọ́n mú un ṣẹ ní dídájọ́ rẹ̀ lẹ́bi, àti bí wọn kò tilẹ̀ ti rí ọ̀ràn ikú sí, síbẹ̀ wọ́n rọ Pílátù láti pa á. Bí wọ́n sì ti mú nǹkan gbogbo ṣẹ tí a kọ̀wé rẹ̀ nítorí rẹ̀. Wọ́n sì sọ̀ ọ́ kalẹ̀ kúrò lórí igi, wọ́n sì tẹ́ sí ibojì. Kí ni nǹkan tí Pọ́ọ̀lù ń wàásù mẹ́yẹn? Ó ń sọ nípa ikú Jésù àti ìsìnkú rẹ̀. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tí ó tẹ̀lé yẹn ní ẹsẹ̀ 30. Ó ní pé ṣùgbọ́n Ọlọ́run jí i dìde nínú òkú. Ṣé ẹ rí i pé nǹkan kan náà tí Pétérù náà sọ nìyẹn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 24? Nǹkan tó náà sọ nìyẹn. Nígbà tó sọ gbólóhùn kan náà ló sọ, ó ní ṣùgbọ́n Ọlọ́run jí i dìde kúrò nínú òkú. Kí ló dé tí mo fi tọ́ka sí àwọn abala méjèèjì yẹn? Nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé nǹkan tí Pétérù wàásù àti nǹkan tí Pọ́ọ̀lù wàásù kò sí yàtọ̀ nínú méjèèjì. Nǹkan kan náà làwọn méjèèjì wàásù. Nítorí náà nígbà tí Pọ́ọ̀lù ń sọ nínú ìwé Galatia yìí pé kò sẹ́nikẹ́ni tó kọ́ mi, kò ń ṣe wípé bóyá nǹkan tó ń wàásù náà ìpá àwọn yòókù náà wàásù rẹ̀, nǹkan táwọn yòókù náà ń wàásù ni. Nítorí náà kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti wàásù ìhìnrere tiẹ̀ tó wá yàtọ̀ sí nǹkan mìíràn. Torí pé ẹlòmíràn máa sọ wípé ẹ rí nǹkan tọ́lọ́run gbé lé àwa lọ́wọ́ yàtọ̀. Nǹkan tọ́lọ́run fi lé àwa lọ́wọ́ ni wípé ìwàásù tàwa yóò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ nípa ìgbéyàwó àti mọ̀lẹ́bí. Nǹkan tí wọ́n wà dojú ìwàásù tí wọ́n kọ́ nìyẹn. Ẹlòmíràn sọ pé nǹkan tọ́lọ́run gbé lé wa lọ́wọ́ òun ni ìgbéga, bí àwọn èèyàn ó ṣe rí ìgbéga, bí wọ́n ṣe lọ sí bí wọ́n ṣe ní ìlọsíwájú náà ayé wọn. A ó rí i pé nǹkan tó fọgbọ́n yọ ni. Ṣùgbọ́n ṣé ìrere Kristi ni? Rárá, ìrere mìíràn ni, ìrere mìíràn ni. Kò mi ò sọ wípé Ọlọ́run ò fẹ́ ká ní lọ síwájú, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń pè ní ìyìn rere gangan, ìyìn rere tí èèyàn ó gbàgbọ́ tí ó sì gba Kristi lólúwa àti olùgbàlà ẹ̀ látàrí rẹ̀, ó ní ọ̀rọ̀ nípa iṣẹ́ àṣeparí tí Jésù ṣe nínú ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa, àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.